Jẹ́ ká tún máa fi èyí kíra wa káàbọ̀ padà sórí ètò yín, ètò ní Ọ̀nà Mi náà ló ṣe bẹ́ẹ̀ tó tún gorí afẹ́fẹ́ níkànnì amóhùnmáwòrán Lámúrúdu tó kalẹ̀ ságbègbè Ọjọ́ nílẹ̀ Ìbàdàn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ọ̀nà Mi níkànnì amóhùnmáwòrán yìí, ǹjẹ́ ká tún máa kíra wa káàbọ̀ padà àtàbí tẹ́tẹ́ níwòyí ọjọ́ 8 tó kọjá lọ wípé ẹ a tún lọ àtúnbọ̀ bòdì lọ́jọ́ 8. Ọjọ́ 8 náà ló ṣe bẹ́ẹ̀ tó dè ní. Ǹjẹ́ mo ṣèbà Ọlọ́run ọba mi Èdùmàrè, ọba akọ́dá ayé, bàbá mi aṣẹ̀dá ọ̀run, ògbémọ níjà kẹ́rù òbò níjà, ọba mi tó ta sánmọ̀ bí ẹni taṣọ, bàbá mi tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní. Olúwaṣeun Adérọ̀mọ́lá yín náà mo tún ti dé sórí ètò lọ́jọ́ tòní. Mo ṣe bí ẹ kú lé báyìí, òní tara lé ẹ káàbọ̀ ní tèrò ọ̀nà. Àdúpẹ́ pé àwa là ń wá, ẹ̀yin náà là ń bá. Ìkànnì amóhùnmáwòrán Lámúrúdu náà ńlá wà tá a ti ń gbọ́, tá a ti ń dún bí ẹdun, tá a ń rọ̀ bí òwe. Ní ọjọ́ tòní, àlejò wa tá a máa gbé wá bá a ṣe máa ń gbé wọn wá lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, gbogbo tún kán sí ètò tòní. Ètò tòní a tún ṣe bẹ́ẹ̀, a tún yàtọ̀ sí ètò tá a ti ń ṣe látẹ̀yìnwá. Ṣùgbọ́n kó tó di abala tí a mọ̀ pé àlejò wa kó máa bọ̀ lórí ètò, ẹ jẹ́ á kọ́kọ́ bára wa sọ ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìyànjú ní ráńpẹ́. Ṣé ti mọ̀ wípé ètò Ọ̀nà Mi, n tó dálé lórí òun ni iṣẹ́ tí a gbé lọ́wọ́. Ètò Ọ̀nà Mi, n tó dálé lórí òun ni iṣẹ́ tí a yàn láàyò. Yálà oníṣẹ́ ọwọ́ ni ọ́, yálà ẹ̀bùn kan ló ní tó ti sọ ẹ́ di ẹni tí gba ojúmọ́, bóyá ẹ̀bùn orin ló mọ̀ ọ́ kọ, bóyá lù ló mọ̀ ọ́ lù, bóyá jó ló mọ̀ ọ́ jó. A máa ń gbé àwọn èèyàn wá sórí ètò yìí kí wọ́n lè sọ ìlàkọjá wọn, kí wọ́n lè sọ ìrírí wọn, kí àwọn tó fẹ́ wo àwòkọ́ṣe wọn kí wọ́n lè kẹ́kọ̀ọ́ láti ara nǹkan tí wọ́n ṣe. Ọ̀rọ̀ sí tì mí lọ́jọ́ tòní bí ìbéèrè ni ó mú lọ́wọ́. Iṣẹ́ tí wọ́n yàn láàyò, ṣé ẹ̀bùn tọ́lọ́run ọba mi Èdùmàrè fún ọ ni, àbí o kàn ṣe àwòkọ́ṣe òun ló fi diṣẹ́ fún ọ? Iṣẹ́ tó yàn láàyò, ṣé owó ló kọ́kọ́ fẹ́ wá ń bẹ̀ ni, àbí o fẹ́ kọ́kọ́ tẹra mọ́ wípé káyé mọ̀ ọ́? Ẹ̀dá bára wa sọ̀rọ̀ sí tí ló ní ráńpẹ́. Ní gbogbo iṣẹ́ tí èèyàn bá yàn láàyò nílé ayé, àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ tá a bá ga kọ́là á kànrun. Iṣẹ́ tó bá yàn láàyò, kíṣẹ́ rẹ kó tó bẹ̀rẹ̀ sí ní mọ́ dọ́là, kó tó bẹ̀rẹ̀ sí ní mọ́ dọ́là, ó fara ṣiṣẹ́. Téèyàn bá ń fara ṣiṣẹ́, yálà òun kọ́ṣẹ́ náà lọ́wọ́ ni, bóyá o ní ọ̀gá kan tó ń tẹ̀lé ẹ, wàá fara ṣiṣẹ́, wàá ní ìtẹríba, wàá sì ní ọ̀pọ̀lọpọ̀ ìfaradà. Tá bá ti fara ṣiṣẹ́, ta ní ìtẹríba, tá sì ní ìfaradà, tá sì tún bẹ Ọlọ́run ọba mi Èdùmàrè lé lórí, bó pẹ́ bóyá èèyàn á já sọ́nà. Kò sí bí kò bá kò le bó ṣe fẹ́ pọ̀ tó nínú ìrìn àjò ẹ̀dá. Yorùbá ní igba eṣinṣin kò ní dènà dọ̀wọ̀, nítorí wípé iṣẹ́ tó gbé lọ́wọ́ tó ti ní ìtẹríba, tó sì ní ìfaradà, tó sì tún bẹ Ọlọ́run ọba mi lé lórí, ó ti dàbí òṣùṣù ọwọ̀. Àwọn ìdojúkọ kéékèèké tó bá ń bá pàdé nínú ìrìn àjò rẹ, àwọn ni wọ́n dàbí eṣinṣin. Kò sí bí igba eṣinṣin bó ṣe fẹ́ fojú di ọwọ̀. Gbogbo iṣẹ́kíṣẹ́ tá a bá yàn láàyò, ẹ jẹ́ ká kọ́kọ́ gbìyànjú ká ní ìfaradà, ká sì mọ iṣẹ́ náà kó dá wa lójú. Nítorí gbogbo iṣẹ́kíṣẹ́ téèyàn bá ń ṣe, tó bá ti mọ iṣẹ́ náà yékéyéké kó dẹ́ ẹ lójú, àmọ́ nira ń gbà míì kéèyàn tó tètè gòkè àgbà. Tó bá tún wá mọṣẹ́, tó mọṣẹ́ tó gbé lọ́wọ́ tó dẹ́ ẹ lójú, tó bá nítẹríba, ó ṣeé ṣe kó mọ́ gòkè. Bẹ́ẹ̀ ni, tó bá tún wá mọ iṣẹ́ tó gbé lọ́wọ́ tó ní ìfaradà, tó jẹ́ pé tó ń kékeré bá ti ṣẹlẹ̀, yóò ti mọ̀ ṣọ́ bíi kò give up, bí àṣà olóyìnbó, bíi ah, kíní mi ò ní ṣe mọ́. Kò rí bẹ́ẹ̀. Ìrìnàjò iṣẹ́ ò rí bẹ́ẹ̀. Torí ẹ̀ la ṣe gbé ètò kalẹ̀ níkànnì Lámúrúdu tá a pe àkọlé rẹ̀ ní Ọ̀nà Mi, kí ẹnikẹ́ni tó bá ní iṣẹ́ kan pàtó tó sọ di ẹni tí ìgbà ojúmọ́, yálà sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́ tó ti di ẹni tí ìgbà ojúmọ́, ìlàkọjá rẹ nínú iṣẹ́ tó gbé lọ́wọ́, nínú iṣẹ́ tó yàn láàyò, kí àwọn tó tún fẹ́ ṣe bẹ́ẹ̀, a máa gbé wọn wá. So nítorí pé Àwọn tó tún fẹ́ ṣe àwòkọ́ṣe wọn, wọ́n mọ̀ wípé ah, kìíní ìlàkọjá ẹni bó ṣe rí, bó ṣe bẹ̀rẹ̀ ní ọjọ́ tó bẹ̀rẹ̀ kọ́ lòun náà mókè. Torí ẹ̀ la ṣe gbé ètò yìí kalẹ̀. Ní báyìí, ká wá máa digbá dàgbọ́n wa, ká máa kọjá lọ torí bàálù tó ń gbé àlejò mi bọ̀, ó ti dé sí pápákọ̀ òfurufú. Ká pe onímọ́tò kó lọ bá wa gbé wọn wá, ká wá ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó àlejò wa kó tó wọlé, ìkànnì amóhùnmáwòrán Lámúrúdu ọmọ alájẹ níwà àní pàtẹ ká má jèrè, ẹ̀já sáré kàn sójú ọjà. Nígbà tá a bá máa fi dé, àlejò wa yóò ti wà nù kulu pẹ̀lú wa níbí. Olúwaṣọ Adérànmọ́lá lórúkọ mi, mò ń bọ̀.
Oore ọ̀fẹ́ àti tẹ̀síwájú lọ sí ilé ìwé gíga. Mo lọ sí Federal Polytechnic Adó Èkìtì. So ibẹ̀ ni mo ti ṣetán tí mo ti parí. Ṣùgbọ́n tí mo wá parí, mo lọ serve ní Kwara State, ní ìlú àwọn Tápà. Ṣùgbọ́n tí mo wá parí service, ni mo ṣẹ̀ṣẹ̀ wá gba ìtọ́ni láti lọ sí school orin ní abẹ́ Màmá Bọ́lá Àrẹ nílùú Ìbàdàn tí a wà yìí.
Ìyá wa Bọ́lá Àrẹ. Ìyẹn ló túmọ̀ sí wípé ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tí ẹ lọ, ìǹtẹ̀lọ́kọ́ ń bẹ̀ kò papọ̀ mọ́ṣẹ́ orin.
Kò papọ̀ rárá.
Ah, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè. Wọ́n ní ògèrè orí ẹ̀ ńládùn rẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn mọ irú iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́ níwọ̀nba ìṣẹ́jú péréte.
Orin kan mo máa kọ́ nínú àwọn orin mi, òun náà ni mo pè ní Nítorí májẹ̀mú rẹ̀ dúró, nítorí àánú rẹ̀ dúró, nítorí oore ọ̀fẹ́ rẹ̀ ò yẹ. Ọlọ́run àwa sọ wípé ẹ ṣé.
Ṣé bàbá.
Nítorí májẹ̀mú rẹ̀ dúró, àìkú àìsà àtọ́bọ̀ bí orí. Ọba tó ń fi ọ̀nà ni paríparí ọlá pèrègede ògo. Pé àwa dòní àánú ni. Bí kò bá ṣe àánú Ọlọ́run àti májẹ̀mú rẹ̀ tó ń tì wá lẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ wa ti sọdá sí ọ̀run alákejì. Àánú ni, oore ọ̀fẹ́ tún ni. Májẹ̀mú náà ló gbé wa róde èní. Ọlọ́run májẹ̀mú ẹ ṣé o, nítorí májẹ̀mú rẹ̀ dúró.
Ó dúró.
Nítorí àánú rẹ̀ dúró. Nítorí oore ọ̀fẹ́ rẹ̀ ò yẹ. Ọlọ́run àwa sọ wípé ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo rí pé ẹ ti fẹ́ mọ́ wọnú ẹ̀mí, ẹ ti fẹ́ mọ́ wọnú ẹ̀mí, ẹ ti fẹ́ mọ́ wọnú ẹ̀mí. Bó o ní ìrìn àjò àti àwọn ìrírí yín lọ́dọ̀ màmá wa Bọ́lá Àrẹ?
Ah, ìrìnàjò ọ̀dọ̀ Màmá Bọ́lá Àrẹ. Ah, nǹkan tó dára ni tẹ́ni ò bá gba ìtọ́ni pé kó lọ síbẹ̀. Torí ìtọ́ni lèmi gbà ni mo fi lọ. Torí ìgbà tí mo ṣe tán tí mo ṣẹ̀ lọ, àwọn wípé nígbà tó ti serve tán tó yẹ kó lọ máa ṣiṣẹ́. But mo tún gba ìtọ́ni pé kí n lọ sí school ní abẹ́ Màmá Bọ́lá Àrẹ. So ìgbà tá dé bẹ̀, màámi ò kàn gbá rádaràda. Wọn ò gbá rédèrèdè, but kò sí ẹni tó lè gba abẹ́ wọn kọjá tí ò ní gba ẹ̀kọ́ tó tó. Nǹkan tí màá sọ ni pé kó tó di pé mo lọ sọ́dọ̀ Màmá Bọ́lá Àrẹ, mo ti ń jáde fún iṣẹ́ ìránṣẹ́ orin, mo ti lọ máa ń kọrin. But ìgbà tí mo dé ọ̀dọ̀ màmá náà mo tún lọ. Wọ́n ti wá sọ wípé màmá ò fọwọ́ sí pé tí a bá ṣì wà ní school ká máa lọ sí outing, ká máa ṣiṣẹ́, ká lọ máa ṣiṣẹ́ nígbà tá a ṣì wà ní school.
Kẹ́ máa ṣiṣẹ́ ìta.
So màmá wá sọ fún wọn, wá sọ, àwọn èèyàn tí ń sọ. But ọjọ́ tí màmá dìdí sọ wípé, "Okay, ìwọ tó pe rẹ ń tailor, o ò tí ì parí tailor tó ń kọ́, o ò tí ì máa ṣọ́ rán, o wá lọ ń ṣe, o lọ ń gbé aṣọ, o lọ ń rán aṣọ, ṣé ò ní bá aṣọ jẹ́?" But nígbà tó bá farabalẹ̀ tó gba ẹ̀kọ́, àti ìgbà yẹn náà dẹ̀ ni ara ìrírí tí mo rí ni pé mo stop, mi ò lọ outing kankan mọ́. Mo dúró títí tí mo fi ṣe tán. Time COVID-19 yẹn ni 2 years là ń lò, but COVID-19 yẹn ó bá wa ní school, so mo lò 3 years. Mo dó sínú ọgbà yẹn fún 3 years títí mo fi ṣe tán. So ìgbà tí màmá tó anoint mi pé jáde, mo Nípa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tó pè mí, èmi náà ní jáde síta lọ máa forin ṣiṣẹ́ ìyanu. Àti ìgbà yẹn dẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ wá wò, before then, ẹ mọ̀ pé mo ní mo ti ń lọ. So àwọn collection kan dí. But ìgbà tí màmá ní jáde, mo ti ṣetán, mo release yín torí pé ẹ dúró gba ẹ̀kọ́ tó yẹ kí ẹ gbà, ọ̀nà yẹn padà wá, padà wá ṣí.
Ó bẹ̀rẹ̀ sí ní ṣí.
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀nà tó ti ṣí ò ní dí.
Amen.
Tá bá ní ká bí yín, ó tó bí, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè ìbéèrè yìí ná.
Yes, sir.
Nítorí kéèyàn tó lè sọ wípé mo fẹ́ lọ kọ́, ìgbà tẹ́ ti lọ ilé ìwé gbogbo nìṣe, kéèyàn tó wá lè wò pé, ah, ilé ẹ̀kọ́ orin ló kù tí mo fẹ́ mọ̀ lọ. A jẹ́ wípé èèyàn náà ti rí ẹ̀bùn nínú ara rẹ̀ pé ṣé mo nífẹ̀ẹ́ sí kíní? Kí ló bí orin? Ṣé àwọn bàbá àbí ìyá yín ni wọ́n ń kọ orin tẹ́lẹ̀ ni?
Kò sí ẹni tó ń kọrin nínú àwọn òbí mi. Ìyá mi ò kọrin, bàbá mi ò kọrin. But nípa orin, ohun tí mo mọ̀ ni wípé tí mo bá ti gbá mic mú, ayọ̀ yẹn máa ń kún inú mi.
Ẹ máa ń fi tìdùnnú tìdùnnú ṣe.
Inú mi máa ń dùn tí n bá ti ń kọ orin. So mo dẹ̀ rí pé gbogbo ibikíbi tí mo bá dé láàárín àwọn choir, Ọlọ́run máa mú mi jáde láti lọ yin òun. So mo wá rí wípé ó jẹ́ ohun tí mò ń ṣe. Mo wá padà rí nínú ìran pé mo máa wà láàárín ọ̀pọ̀ èrò, màá máa kọrin, èrò máa pọ̀ gan. So kó tó di pé mo wá ní mo máa gbé ìgbésẹ̀ ọ̀dọ̀ màmá Bọ́lá Àrẹ yẹn. In fact, ibi tí mo ti lọ serve gan, ẹ mọ̀, níbi service oríṣiríṣi denomination ló máa wá. Gbogbo àwọn Igbo, èmi tí wá jẹ́ Yorùbá, láàárín gbogbo àwọn, èmi ló tún mú jáde as choir coordinator wọn. So school tí mo dẹ̀ lọ náà, èmi tún ní choir coordinator. But mo rí pé tí n bá ń kọrin, á dàbí ẹni pé a gbé ayọ̀ yẹn, a gbé sí inú mi. So
ìyẹn ni pé inbuilt.
Bẹ́ẹ̀ ni.
Inbuilt.
Kò ṣe pé bóyá mo jogún, àtọ̀dọ̀ Ọlọ́run fúnra ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun. Tá bá ní ká wò ó ní méní méjì, ó tó bí ọdún mélòó tẹ́ ti ń bá iṣẹ́ orin kíkọ bọ̀?
Ah, although tí n bá ní kí n máa kà á kó tó di pé mo gba òróró lọ́dọ̀ màmá Bọ́lá Àrẹ, á ti tó, nínú kó ti lé ní 10 years báyìí.
Ọdún 10.
Báyìí tí mo ti ń kọ.
Àpọ́nbẹ̀ la ṣe díẹ̀.
Ó ti máa sún mọ́ 10 years báyìí. But ìgbà tí mo ṣe tán ní Bọ́lá Àrẹ, ó ṣẹ̀ pé 3 years tí mo ṣe tán ní Bọ́lá Àrẹ. So ìgbà yẹn ni mo máa ń kà pé ìgbà tí màmá release mi síta.
Ẹ̀yin ọ̀dọ́ nílé tẹ̀ ń gbọ́ wa, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ láti ẹnu àlejò wa, Ìyìn jẹ́ Ayọ̀ Mi. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ láti ẹnu wọn. Wọ́n ní ní àkọ́kọ́, àwọn ti lọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tó já sí wípé wọn ò ṣàdédé mú orin, wọ́n ti kàwé tẹ́lẹ̀, wọn ò ṣàdédé mú orin. Tí wọ́n bá sọ òyìnbó school na scam, ìwọ náà ò ṣe gbìyànjú kó bá wọn gbabẹ̀ kọjá. Scam ẹ̀yìn ẹ̀ kẹwàá jọ mọ́ ọ sọ. Ìwọ tó sọ wípé degree pé paper ni, ìwọ náà ò ṣe kọjá lọ cafe kó lọ print tiẹ̀. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe nílé ayé, ó tiẹ̀ tó generation tí a wà lákòókò yìí. Iṣẹ́kíṣẹ́ tí èèyàn bá ní lọ́wọ́ tí ò bá fi ìwé díẹ̀ kún, a máa yọ ẹsẹ̀ èèyàn lẹ̀ láwùjọ. Mummy wa Evangelist Ìyìn jẹ́ Ayọ̀ Mi. Wípé ẹ ka ìwé kó tó di wípé ẹ tẹ̀síwájú lọ́dọ̀ ìyá wa Bọ́lá Àrẹ. Àwọn ibo ni àwọn àwùjọ wo lẹ ti bára yín tó jẹ́ wípé ọlá wípé ẹ ti gba ilé ìwé kọjá lẹ fi tayọ?
Okay. Ìgbà tí mo ṣetán ní ND, mo lóore ọ̀fẹ́, mo ṣiṣẹ́, mo fi ọlá ìwé tí mo kà ní ND yẹn, mo fi ṣiṣẹ́ ní Guaranty Trust Bank.
GTB.
Bẹ́ẹ̀ ni sir. Mo fi ṣiṣẹ́ kó tó di pé mo ṣẹ̀ wá tẹ̀síwájú láti lọ kàwé sí.
Láti kàwé sí.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Tá bá wá ní ká kà á ní méní méjì, ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní àǹfààní láti gbé àwo orin kankan jáde?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni, mo ti ṣe àwo kan jáde, a ti launch album. Then a ṣẹ̀ release orin kan just of recent náà, Ìwọ Lọ́ba. So iṣẹ́ dẹ̀ tún ń lọ lọ́wọ́ ní studio torí Ọlọ́run ń tẹ̀síwájú.
Ẹ dáwọ́ dúró, Olúwa ṣeun. Àwo yìí tẹ́ ti gbé jáde, ká tiẹ̀ wá gbà wípé àwọn èèyàn wò pé, "Ah, ibo la ti lè rí, bó làwọn èèyàn ṣe lè rí?"
Ǹjẹ́ ó ní marketer kankan tó ń bá yín ta ni, àbí ó ní orí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn tí wọ́n ti lè download rẹ̀?
Bẹ́ẹ̀ tí marketer yẹn, a ṣì ń bẹ Ọlọ́run fún marketer. Tá dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run máa gbé ẹni bí i tí ẹ, ènìyàn Ọlọ́run, Ọlọ́run máa gbé pàdé wa.
Lágbára Ọlọ́run kóṣù tó kolẹ̀, Ọlọ́run á ṣe rọrùn.
Amen. So tí àti download yẹn, ó wà ní OS World.
OS World.
Bẹ́ẹ̀ ni, ó wà níbẹ̀. Olódodo wà níbẹ̀. Nítorí Májẹ̀mú Rẹ̀ Dúró, ó wà ní Ìyìn Jẹ́ Ayọ̀ Mi Audiomack.
Ìyìn Jẹ́ Ayọ̀ Mi Audiomack.
Bẹ́ẹ̀,
Ìyìn Jẹ́ Ayọ̀ Mi. Ṣé Ìyìn Jẹ́ Ayọ̀ Mi, ṣé wọ́n kọ́ pọ̀ ni?
Bẹ́ẹ̀ ni, ó papọ̀ ni.
àbí wọ́n fi ààlà sí láàárín?
No, kò sí ààlà kankan, ó papọ̀ ni. Bí mo ṣe.
Ó dáa. Ẹ̀yin ará ilé, ẹ bá wa ṣe àtìlẹ́yìn fún ìyá wa, Ìyìn Jẹ́ Ayọ̀ Mi. Kódà ó jẹ́ wípé orin wọn náà lẹ̀ ń download, àtìlẹ́yìn kan náà ni. Ẹ̀yin tẹ jẹ́ marketer tí ìyá wa tẹ bá ṣe ń gbọ́, ẹ máa rí wípé kíní ẹ̀bùn ni ń bẹ nínú wọn, ń gbénú wọn. Ẹ bá wa ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n, àtìlẹ́yìn tó jọjú, ẹ bá wa ṣe fún wọn. Ìyá wa Ìyìn Jẹ́ Ayọ̀ Mi, kò dìgbà tí wọ́n bá bi yín pé ṣé ẹ ti ní ọkọ, àti rí pé Ọlọ́run ti ṣe ilé ọkọ lẹ́wà. A dẹ̀ ti rí ẹ̀bùn Ọlọ́run lára yín. Ìhà wo ni ọkọ yín kọ sí iṣẹ́ tí ẹ̀ ń ṣe?
Ah, my husband. I'm so lucky to have him. 100% support. Kí n tó fẹ́ wọn gan, nígbà tó wà ní Ghana, kó tó di pé a marry. Tí n bá ní outing, because I don't charge for my ministration.
Ẹ kì í gba owó.
Mi kì í sọ pé iye tí mo máa gbà
gbà ní kó tó di pé ẹ ṣe ìgbéyàwó.
Bẹ́ẹ̀, as in ní tí n bá fẹ́ lọ minister, tó bá invite mi, mi kì í sọ pé iye tí màá gbà ni. So tí n bá minister tán, tó bá fún mi dédé, tí wọ́n bá dẹ̀ fún mi.
Ẹ̀rí pé Ọlọ́run á di.
Bẹ́ẹ̀ ni, but nǹkan tí mo wá rí ni wípé ọkọ mi, àwọn ló máa ń sponsor tí n bá ti ní outing, pé mo fẹ́ lọ fún program o, àwọn ló máa fún mi lówó.
Àwọn náà máa ń ṣe àtìlẹ́yìn
Àwọn ló máa ń ṣe àtìlẹ́yìn. So my husband, gbogbo nǹkan tí oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn láti fi ṣe ni wọ́n fi ń ṣe. Kọ́lọ́run bá mi máa ràn wọ́n lọ́wọ́ sí.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Amen. Bó wá ní ṣé mọ̀ irú iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́, ìgbà míì á wà tí wọ́n á sọ pé ìsọjí alẹ́ lẹ fẹ́ lọ ṣe. Bó lẹ ṣe ń ṣe, ọgbọ́n wo lẹ ń dá sí tí iṣẹ́ tẹ́ ẹ gbé lọ́wọ́ tí ò ṣe pa ilé lára?
To God be the glory.
Hallelujah.
Ìgbà tí mo lóore ọ̀fẹ́ pé èmi àtọkọ mi a fi bẹ́ẹ̀ gbé papọ̀. Iṣẹ́ ti mú wọn lọ sí ibi, wọ́n travel sí around. But ìgbà tó sì wà around, any ìsọjí tí a bá ní, because he's a pastor.
Oh.
So any ìsọjí tí bá ní any program, he will even love to go with me.
Láti ṣe
Láti ṣe àtìlẹ́yìn to make sure pé a ṣiṣẹ́ Olúwa yẹn.
Olúwa ṣeun. Tí bá wá ní kí n bi yín, tí mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilé ni wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín. Ọjọ́ wo ni inú yín dùn jù láti ìgbà tẹ́ ti gba iṣẹ́ ìránṣẹ́ kẹ́ máa fi orin ṣe ìṣẹ́gun fún àwọn èèyàn?
Ah, ọjọ́ tí mo ṣe tán bọ́lá rẹ̀ inú mi dùn jù.
Wípé èmi náà mo gba ìwé ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni sir.
Olúwa ṣeun. Yorùbá wá sọ pé kò sí bí sánmà ṣe funfun tó tí ò ní sí dúdú. Ǹjẹ́ a tiẹ̀ ti rí ọjọ́ tẹ nípèníjà kankan nínú iṣẹ́ tí ẹ yàn láàyò?
Ah, ó wà dáadáa.
Ẹ ṣáà wò ó.
Ah, ó pọ̀. Ọjọ́ tí mo lọ sí program kan l'Ékòó, kò dẹ̀ sí much lọ́wọ́ mi. So gbogbo owó tó wà lọ́wọ́ mi mo fi sponsor ara mi lọ síbẹ̀. So bí mo ṣe dé bẹ̀, bá ṣe parí ministration tán, sister yẹn kàn wá ń kí mi ní, "Ẹ ṣé máa, ẹ ṣé máa, ẹ ṣé máa." A lot of challenges ló wà nínú iṣẹ́ ìránṣẹ́, but tó bá jẹ́ pé nítòótọ́ Ọlọ́run ló ní ká lọ tó dẹ̀ ń darí wa, ó mọ̀ bó ṣe máa di. Bẹ́ẹ̀ ni sir.
Olúwa ṣeun. Ẹ̀yin ará ilé, òun lẹ́ ń gbọ́. Tá a bá wá rí àǹfààní pé ó ní ẹnikẹ́ni tó fẹ́ pè yín, irú àwọn òde orin wo lẹ máa ń lọ? Ṣé ti ilé ìjọsìn nìkan ni àbí ó tún ní àwọn iṣẹ́ míì tẹ máa ń gbà tó yàtọ̀ sí ti ká lọ kọ orin ìsọjí?
Ah, eléyìí tí mo mọ̀ tó jẹ́ ọ̀nà mi tí mo mọ̀ dáadáa, Mo ní sí ilé ìjọsìn yẹn nìkan. Tí bá gba outing, mo ti gba outing wedding, so mo minister, ẹ mọ̀, kò Kò dàbí.
Kò dàbí.
So mi kì í àwọn òkú, wedding yẹn, but mo lè gba birthday. But tó bá ti mọ̀ pé kí n gba wedding tí ì ṣe pé kí n máa kọrin ayé ń bẹ̀, I can go for it, because bí mo ṣe minister, èmi lójú ara mi rò pé bóyá mi minister kò tẹ́ àwọn yẹn lọ́rùn. Mo lè ṣe minister tán, làwọn míì tún wá padà invite mi fún wedding.
Tí n bá gbọ́ àlàyé yín yékéyéké, ẹ kì í fẹ́ gba àwọn orin ìgbéyàwó àbí òde olóòkú, torí pé kò kí ń ṣe wípé bóyá ẹ lè kọ́ bọ̀, àwọn èèyàn máa ń sọ pé kẹ́ ẹ kọrin ayé, ẹ̀yin ò sì fẹ́ kọrin tó jọ mọ́ tayé, ẹ fẹ́ wà lórí orin ẹ̀mí.
Tó Bẹ́ẹ̀ ni sà.
Ẹ nínú àlàyé ọ̀rọ̀ tí ẹ ṣe ń sìn, tí n bá gbọ́ yé yékéyéké, ẹ ní ẹ lọ ibi òde kan tí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ minister ń bẹ̀, wípé lójú tí ẹ ń wò pé ṣe mọ̀ pé Yorùbá ní tólórin bá ń kọrin tórin náà ò bá dùn, ṣèbó ń fi etí ara rẹ̀ ó fi ń gbọ́. Lójú tí ẹ lérò pé ẹ ṣe tó, pé ẹ ṣe dáadáa tó, ṣùgbọ́n àwọn tí wọ́n rí mí sígbà láti bẹ̀, wọ́n tún wá padà pè yín pé, "Arábìnrin, a tún fẹ́ kẹ́ wá bá wa ṣe nǹkan báyìí."
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ó tẹ́ ẹ̀yin lọ́rùn lọ́pọ̀lọpọ̀ ìgbà kó jẹ́ ilé ìjọsìn ni wọ́n mọ̀ pè yín sí.
nìkan Bẹ́ẹ̀, mo nífẹ̀ẹ́ sí jù.
Ẹ nífẹ̀ẹ́ sí iṣẹ́ Olúwa ju iṣẹ́ ayé. Ó dáa báwọn. Ọlọ́run ọba mi Èdùmàrè tẹ́ ń ṣiṣẹ́ fún kò ní jẹ́ ẹ ṣiṣẹ́.
Amen.
Ọlọ́run àwa fi àlùbáríkà sí.
Àmín Jésù.
Ǹjẹ́ ẹ ní ojú òpó ayélujára táwọn èèyàn lè ti kàn sí yín?
Bẹ́ẹ̀ni, mo ní Facebook account.
Ẹ sọ, ẹ jẹ́ àwọn èèyàn ó dá mọ̀.
Ìyìnjẹ́ Ayọ̀mí Tóyìn Ìdòwú.
Ìyìn jẹ́ Ayọ̀mí Tóyìn Ìdòwú ní Facebook.
Then Ní Facebook. Then Ìyìnjẹ́ Ayọ̀mí International ní Facebook. Ní mo ní WhatsApp, mo ní gbogbo ẹ̀.
So ó dáa, ẹ bá wa pe nọ́mbà yín fún àwọn aráalé.
Wọ́n lè pè mí sí 08063030466.
66. Ẹ pè lẹ́ẹ̀kan sí, ẹ pè lẹ́ẹ̀kan sí.
08063030466.
Ó dáa, ẹ̀yin aráalé, Ọ̀nà Mi ní ètò tó ń tẹ̀síwájú níkànnì amóhùnmáwòrán Lámúrúdu tó kalẹ̀ ságbègbè Ọjọ́ nílẹ̀ Ìbàdàn. Ká tó kọjá lọ sí abala tí ọ̀pọ̀ sún kàn, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin aráalé ẹ ti mọ̀ wò pé, "Ah, evangelist yìí jẹ́ Ayọ̀mí Bólórin ni wọ́n, ṣé wọ́n ní fẹsẹ̀ rajó fáwọn aráalé ni?" Ẹ wọ́n fẹsẹ̀ rajó, àní sọdún ìbànújẹ́, wọ́n fẹsẹ̀ rajó. Ṣùgbọ́n kí wọ́n tó fi ẹsẹ̀ rajó, ká digbá di agbọ̀n wa, ká sáré lọ sí ojú ọjà. Tàbá wá dé láti ojú ọjà, evangelist wa wọ́n ti kójó wá, wọ́n tiẹ̀ ti wọ bàtà ijó already, àkúrú yẹjọ́ ni wọ́n. Olúwaṣeun Adérọ̀mọ́lá yín náà rèé. Ọ̀nà Mi lètò tó ń tẹ̀síwájú níkànnì amóhùnmáwòrán Lámúrúdu. Ọmọ alájẹ́ ni wá, Timothy Ọ̀dẹ́yẹmí. Ó yá, bá ń gbégbá ẹ̀já sáré dójú ọjà.
Ìwọ lọba tí ò ṣe é rọ̀ lóyè. Jésù, ìwọ lọba. Ìwọ ni òmójúbà rẹ lórí ayé mi o. Jésù, ìwọ ló ń jọba. Ọba lórí afẹ́fẹ́, ọba lórí ìjì, ọba lórí ohun gbogbo. Nothing can change your Ìkárabà ni mo ṣe karaba. Ọba lórí ogun ayé mi o. Òkun rí ọ sá, ó sá pátápátá. Jódánì padà sẹ́yìn, òkè sẹ́yìn. Òkè ńlá fò bí àgbò. Kábíyèsí, torí ọba lórí gbogbo wọn.
Ìwọ lọba ẹ̀mí àwọn wòlíì, Jésù, ìwọ lọba. Mo jẹ́wọ́ rẹ lórí ayé mi o. Kò sẹ́ni tó lè dùn mọ́ ọ lọ́wọ́. Jésù, ìwọ ló jọba. Ìwọ ló dá mi sí. Arúgbó ìgbà ni ìwọ lọ́ba. Ìwọ ló wọ inú ìran mi lọ. Ìwọ ló fà mí jáde o. Ó ṣé o bàbá, gẹ́gẹ́ bí àyànfẹ́.
Mo wà láyé, mo wà láyé. Mo wà láyé, mo tún wà láyé bàbá o. Mo wà láyé, mo wà láyé bàbá o. Ọpẹ́ yẹ bàbá o, a ọpẹ́ ló yẹ. Jésù, a ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ yẹ bàbá bàbá o. Ọlọ́run ìlérí ẹ ṣé. Àtọ́bàjáyé o. Mo wà láyé. Ọpẹ́ mi Olúwa. Òṣùbà rẹ̀ máa rẹ̀. Sára rẹ̀ náà rẹ̀ o. Bí ẹ ti ṣe pẹ̀lú mi, ìkẹ́ máa ṣe Jésù. Ọlọ́run o. Ọpẹ́ mi Olúwa bàbá. Òṣùbà rẹ̀ máa rẹ̀. Sára rẹ̀ náà rẹ̀ o olùgbàlà. Bí ẹ ti ṣe pẹ̀lú mi ṣe jù bẹ́ẹ̀ lọ bàbá o. Ọlọ́run ìlérí o. Àtọ́bàjáyé bàbá o. Olúwa mi ti dìde nínú ògo rẹ̀. Ó múnú mi dùn, ó yẹ gbá mi padà sí rere. Ó wọ̀ mí láṣọ ògo, ó bọ́ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi ti dìde nítorí tèmi. Oh, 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 oh.
Ah, ẹ̀yin ará ilé, ṣe rí i pé àlejò wa wọ́n kójó wa ní tààràtààrà. Yorùbá ní tá a bá ti rí lékèélékèé, dandan ni ká rẹ́ fún. Ibi a bá sì ti rí agbe, dandan ni ká rí aró. Kò síbi tá a bá ti rí olórin, dandan náà ni ká rí jò. Ṣé ẹ dákun, Ẹ̀yin, ìgbà tí ẹ kọ́ iṣẹ́ orin, ẹ tún lọ kọ́ṣẹ́ ijó lọ́tọ̀ ni?
Àhárà o. Mo ti
Ẹ̀bùn ó ti wà lára.
Mo tiẹ̀ like ijó gan kí n tó máa kọrin.
Ah, ó ha ha rí bẹ́ẹ̀, ó yọ ẹ. Olúwa ṣeun. Ẹ ìyín jẹ́ ayọ̀ mi. Tá bá rí àwọn tó ń wò yín bíi àwòkọ́ṣe, àwọn ọ̀dọ́ táwọn náà wò wípé àwọn fẹ́ yan iṣẹ́ orin kíkọ láàyò, irú ọ̀rọ̀ ìṣítí, àmọ̀ràn wo lẹ lè fún wọn?
Ẹ ṣé olóòtú. Àmọ̀ràn tí mo máa fún wọn ni pé number one, kán jẹ́ àtúnbí, kán dá Ọlọ́run mọ̀, kán jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Torí John 14:6, ó ní èmi ni ọ̀nà, òtítọ́
òtítọ́ àti ìyè.
So ohunkóhun tí ènìyàn bá, gẹ́gẹ́ bí ètò yìí, Ọ̀nà Mi, Ohunkóhun tí ènìyàn bá fẹ́ jẹ́, tí ò bá ti dá Ọlọ́run mọ̀ ní tòótọ́ gẹ́gẹ́ bí ọ̀nà, kò sóhun tó lè rí níbẹ̀.
Ọ̀nà Mi.
So àmọ̀ràn mi ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wo Ọlọ́run nínú ayé mi gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ni pé kó jẹ́ àtúnbí, kó jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Ìkejì ni pé kó jẹ́ ẹni tó ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Torí gbogbo ibi kọ́ ni a ti máa lọ ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn ibòmíràn tó máa ní má lọ o, torí mi ì rán ẹ níbẹ̀. Ó níbi tí òun bá rán ẹ kò ní dá sí nígbà tí ìpèníjà bá dé. So kó jẹ́ ẹni tó gbàgbọ́ nínú Ọlọ́run, kó dẹ̀ má fi owó ṣe àkọ́kọ́ nínú iṣẹ́ ìránṣẹ́. Ó ní ẹ kọ́kọ́ máa lépa ìjọba Ọlọ́run. Ó ní eléyìí tó kù èmi yóò fi fún yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣiṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ yẹn. Ó mọ̀ bó ṣe máa crown ẹ̀. Ká má kọ́kọ́ fi owó ṣe àkọ́kọ́, ká dẹ̀ jẹ́ eléyìí tí wọ́n fi parí ẹ̀, tó bá jẹ́ obìnrin tàbí ọkùnrin, kó má fi àgbèrè sí i. Kó má fi àgbèrè sí iṣẹ́ ìránṣẹ́ orin. Nítorí pé a mọ̀ wípé nínú ìwé mímọ́, tí Dáfídì bá ti kọrin, ìyanu máa ń ṣẹlẹ̀ nínú ayé àwọn ènìyàn ni. A mọ ayé Sọ́ọ̀lù bó ṣe rí. Tí Dáfídì bá kọrin, ìtúsílẹ̀ máa dé fún un. Ṣùgbọ́n ní ayé òde òní, agbára wà nínú orin, ṣùgbọ́n agbára ti ń sá kúrò nínú orin nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń pín ògo Ọlọ́run pẹ̀lú àgbèrè. So olórin tó bá jẹ́ olórin, o ò tí ì ṣègbéyàwó, ò lẹ́tọ̀ọ́ láti máa ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin. Ọ̀ torí ẹnikẹ́ni kó lè promote ẹ̀. Ó ní èmi ni ẹni tó ń gbéni sókè. Ọlọ́run nìkan ló ní ìgbésókè lọ́wọ́. Gẹ́gẹ́ bí àmọ̀ràn mi, ká má fi owó síwájú, ká dẹ̀ má ṣe àgbèrè, ká jẹ́ ìjẹni tó ní ìtẹ́lọ́rùn níbikíbi tí a bá wà àti ipò tí a wà lọ́wọ́lọ́wọ́. Ó ṣe tó tó láti mú wa tẹ̀síwájú ní àkókò tó bá wù ú, torí pé kò sẹ́ni tó lè fi ọjọ́ kan kún ọjọ́ orí ẹ̀.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ṣe rí eyín tí mo máa ń tẹnu mọ́, òun níbi tẹ mẹ́nubà lérèfé. Ọ̀nà méjì lẹ mẹ́nubà tó dùn mọ́ mi nínú lọ́pọ̀lọpọ̀. Ohunkóhun tí èèyàn bá gbé lọ́wọ́, kó má fi ti owó, kó má fi síwájú. Ọlọ́run ọba mi lọ́ba tí máa ń dé gbìyànjú ẹ̀dá ládé. Ọ̀pọ̀lọpọ̀ nísì ń bẹ tó jẹ́ wípé kí wọ́n lè tètè dókè, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ obìnrin, wọn ní farabalẹ̀ láti gbọ́ ohun tí Ọlọ́run fẹ́ bá wọn sọ àti ìrìn àjò tí Ọlọ́run ọba tó fẹ́ mú wọn rìn. Òun lẹ ti gbọ́ láti ẹnu ìyá wa Ìyìn jẹ́ ayọ̀ mi. Gbogbo ohun tí èèyàn bá fi wàdùwàdù kó jọ kò kì í tọ́jọ́. Ìyá wa, láti máa dágbére fún àwọn aráalé, ṣe mọ̀ wípé ìgbà tẹ́ wọlé, orin lẹ fi ṣe foundation. Ẹ bá wa fi orin náà kásẹ̀ rẹ́lẹ̀ láti dágbére fáwọn aráalé láàrin ìṣẹ́jú 2.
Àánú ni mò ń béèrè, ojú rere rẹ Olúwa ni mo fẹ́. Ní ìkóríta táyé ti gbàgbé mi, fàánú yanjú rẹ̀, kọ́rọ̀ mi darí yanjiyàn. Orin yìí jẹ́ ayọ̀ mi lélẹ́yìí tí mo kọ yẹn. Ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, mi ò mọ ohun tí o nílò, ṣùgbọ́n níbi tá ti gbàgbé rẹ bí ọkùnrin ará Bẹ́sáídà yẹn, àánú á yanjú rẹ̀ fún ọ, ọ̀rọ̀ rẹ á di àríyànjiyàn. Àánú á fún ọ lórúkọ tuntun, èyí tó tún ayé Jábésì ṣe. Á fún ọ lórúkọ tuntun, àánú á yanjú ọ̀rọ̀ rẹ yẹn o, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìwọ gangan. Àánú á tún ayé rẹ ṣe, ọ̀rọ̀ rẹ á di àríyànjiyàn. Ṣùgbọ́n wá, wá Jésù kí o rí. Pinnu láti tẹ̀lé tó o bá rí tán.
Jésù lọ́nà òtítọ́ àti ìyè, wá Jésù rí o kí o rí ìgbàlà.
Ah, kò sígbà tèmi gò ní wá kọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń mú lẹ́sẹlẹ́sẹ ṣe lórí tèmi gan ń wú. Èmi gan fẹ́ mọ̀ lọ́nà ẹ̀mí. Èló lowó fọ́ọ̀mù tí n bá fẹ́ kọ́ṣẹ́? Èló lowó fọ́ọ̀mù? Ẹ sọ̀rọ̀ bó ti ń wù mí kí n wá kọ́ṣẹ́ lọ́dọ̀ yín. Bóyá ń wo àwọn aráalé kan náà tí ń gbọ́ yín pé ó dá o, ah, tí bá tiẹ̀ ní àǹfààní ẹ, mo fẹ́ mọ tẹ̀lé ìyìn jẹ́ ayọ̀ mi. Ṣé ààyè rẹ̀ yọ? Ṣé àǹfààní rẹ̀ wà?
Àǹfààní ẹ̀ wà, kó ṣàtijọ́ ọmọ Ọlọ́run.
Kọ́ṣà àtijọ́ ọmọ Ọlọ́run. Ó dáa, kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ǹjẹ́ ká máa fi eléyìí ṣe àtàpínsẹ̀ lórí ètò yín, ètò ní Ọ̀nà Mi lọ́jọ́ tòní. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ fún wa níṣu, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ gbódò yán fún wa, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ bá wa gúnyán, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ sí ọbẹ̀ ẹ̀fọ́ náà tẹ́ ẹ fún wa jẹ. Ẹ lágbára Ọlọ́run, àwa làwa ò mọ̀ wá, ẹ̀yin làwa ò mọ̀ bá. Ẹ Ọlọ́run ó wá ní fi èyí ṣe àṣemọ, ṣùgbọ́n ó dá mi lójú pé tá bá tún pè yín, ẹ máa tún jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ wa ni. Tó Olúwaṣọ Adérọ̀mọ́lá lèmi ń jẹ́ o, Àníṣẹ́rẹ́ lórúkọ bàbá tó bí mi lọ́mọ, ọmọ wọn lọ́tún Èkìtì nílé onírèké àgbéjó. Mo ní mo tún ti ṣe bẹ́ẹ̀, mo fẹ́ sign out finally lọ́jọ́ tòní, ká tún fi ayọ̀ pàdé lọ́jọ́ 8 ní ìkànnì ọ̀tún ọ̀tún ètò mi, ọ̀tún Ọ̀nà Mi tó máa tún wáyé níwòye ọjọ́ 8. Ẹ mo ní kí lorúkọ rẹ̀, bàálù wa ń tún lọ báyìí láti lọ gbé àwọn tọ́lọ́run ọba mi ti tanná ògo wọn, tí iná ògo náà sì ní í kú. Ká máa fi èyí ṣe àtàpínsẹ̀. Mo ní mo tún sign out lọ́jọ́ tòní, ó di lọ́jọ́ 8, ó dàbọ̀.
Yóò bàbá.